Àdúrà Fìdáù ọjọ́ kẹjọ ni wọ́n gbé kalẹ̀ láti fi bọlá fún ìrántí olóògbé Ìyáàfin Yétúndé Modinat Adédòkun tí wọ́n bí sí ìdílé Adésànyà. Anthony Ngadonu bá wọn kúsẹ̀ síbi ààfin Olísà ní Ìjẹ̀bú-Òde níbi tí àdúrà náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Kẹ́ màmá fún wa, Olúwa, kẹ́ màmá fún wa, tí màmá ṣàwùjọ náà, kẹ́ màmá fún wa.
Eléyìí ni orin tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí máa ń kọ ní gbogbo ìgbà tí wọ́n bá péjọpọ̀ láti ṣe àdúrà ìkẹyìn fún òkú. Nígbà tó ń sọ̀rọ̀ níbi àdúrà Fìdáù ọjọ́ kẹjọ ní ààfin Olísà ti ìlú Ìjẹ̀bú-Òde láti ṣe ìrántí Ìyáàfin Yétúndé Mọ̀dínát Adédòkun, aṣojú ẹ̀kẹta Àdínì ti ìlú Ìjẹ̀bú-Òde rọ gbogbo ẹbí, ọ̀rẹ́ àti àwọn abánikẹ́dùn pé kí wọ́n kíyèsí ìwà àti ìṣe wọn níwọ̀n ìgbà tí wọn yóò lò láyé, ìgbàkúùgbà ni ikú lè dé, kí wọ́n sì mọ̀ dájú pé ìwà wọn ni Ọlọ́run yóò fi dá wọn lẹ́jọ́ ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀.
Tẹ́bá ní pé ká dá tiwa mọ̀, Ànábì sọ fún wa pé nǹkan ẹyọ kan ló máa tẹ̀lé wa kúrò láyé, òun náà ní iṣẹ́ rere àti ìwà téèyàn bá wù.
Àlùfáà náà gba àwọn tí olóògbé náà fi sílẹ̀ lókè eèpẹ̀ ní ìmọ̀ràn láti ṣe àtúnṣe ìgbésí ayé wọn fún ìdájọ́ rere ní ọjọ́ ìgbéǹde àlìkìyámọ̀. Àwọn mọ̀lẹ́bí olóògbé náà, lára èyí tí a rí Olórí Adésànyà, ṣàpèjúwe Ìyáàfin Yétúndé Adédòkun gẹ́gẹ́ bí ọ̀pá àtìlẹ́yìn, orísun ọgbọ́n àti ẹni tí ó ní ọkàn rere bí ogún rere tí ó fi sílẹ̀.
Ìdí èyí, daddy daddy ni wọ́n máa ń pe Olisa tó jẹ́ ẹ̀gbọ́n wọn, bàbá náà jẹ́ fún wọn in a nutshell. So respect tó bá máa fún wọn náà ló máa ń fún gbogbo àwa tá a jẹ́ ìyàwó àti gbogbo àwọn tó ń bá across the road wọn. So nǹkan tí mo lè sọ nípa wọn nìyẹn.
Èèyàn rí ló lọ, èèyàn rí ló lọ, èèyàn rí ló lọ. Ọlọ́run dẹ̀lẹ̀ fún, Ọlọ́run gbàgbọ́ ẹ̀.
Kò sí bá ṣe lè sìn kórí má mi o, but tó bá sọ pé èèyàn da par excellence àti rẹ̀.
Ìyáàfin Yétúndé Mọ̀dínát Adédòkun tí ó jẹ́ ọmọ bíbí Adésànyà jẹ́ ìpè Allah ní ọmọ ọdún 75 tí ọkọ, ọmọ àti ọmọọmọ sì gbẹ̀yìn rẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Blessing Adéwuyì ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.